So forex, ó jẹ́ ọjà àgbáyé. Ìtumọ̀ forex òun ni foreign exchange market, tí àwọn ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ sí forex. Àwọn míì máa ń pè é ní FX. Àwọn lè kàn dàbí ọ̀rọ̀ ẹ̀ tí a dínkù, ṣùgbọ́n àpèjá orúkọ ẹ̀ òun ni foreign exchange market. Ó jẹ́ ọjà àgbáyé. It is a global market. It is decentralized. Ó túmọ̀ sí pé kò sí fún àwọn èèyàn kan, àwọn ó pín sọ́nà oríṣiríṣi. Àwa tá a lè kópa nínú ẹ̀ á pọ̀. Àwọn ènìyàn lè jàǹfààní nínú ọjà forex. Ọjà forex dẹ̀kẹ̀rẹ́, ó jẹ́ ọjà tó ní ṣe pẹ̀lú káràkátà owó, currency trading, owó à ń rà, a dẹ̀ ń ta owó. Nǹkan tí à ń ṣe nínú forex trading nìyẹn. Forex ó dẹ̀ jẹ́ ọjà àgbáyé, gẹ́gẹ́ bí mo ṣe sọ, tí ó lówó jù lọ tá a bá ń sọ̀rọ̀ nípa financial market. Tá a bá ń sọ̀rọ̀ nípa financial market ní gbogbo orílẹ̀-èdè, èyí tí ó ní owó jù lọ òun ni forex trading, tí àpapọ̀ owó tí ó ń wọlé àtowó tó ń jáde ní ojúmọ́ tí ó ń lọ sí $6.6 trillion ní ọjọ́ kan. So nǹkan tí forex trading jẹ́ leléyìí. So tẹ́ bá ti gbọ́ nípa forex, ó túmọ̀ sí pé wọ́n ń trade owó, wọ́n ń trade bí owó Nàìjíríà, owó orílẹ̀-èdè US, Canada àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tí à ń ṣe nínú forex trading òun nìyẹn. À ń rà, a dẹ̀ ń ta owó. Báwo la àwa náà ṣe lè wá kópa nínú ọjà forex trading? Mo fẹ́ darapọ̀, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa trade, àbí kì í mo tiẹ̀ ti darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ kan tó ń fẹ́ máa kọ́ mi nínú forex trading. Ọ̀nà wo ni ọ̀nà àkọ́kọ́ tí mo gbọ́dọ̀ gbé láti lè ní ṣe wípé èmi náà fẹ́ kópa nínú ọjà forex? Ọ̀nà àkọ́kọ́ tí a gbọ́dọ̀ kọ́kọ́ gbé òun ni pé a gbọ́dọ̀ register pẹ̀lú àwọn tí à ń pè ní broker. Àwọn broker yìí dàbí alárinà tí wọ́n mú àwa àti forex market, tí wọ́n connect wa papọ̀. Ó dàbí ìgbà tí a bá fẹ́ lo ilé ìfowópamọ́, tí a bá fẹ́ kí àwọn bíi central bank wọ́n bá máa monitor kíni wa, àwọn ilé ìfowópamọ́ tó súnmọ́ wa, ìyẹn àwọn commercial banks, àwọn la máa register pẹ̀lú láti lè jẹ́ kí àwa náà lè máa gba owó sórí ilé ìfowópamọ́ wa. Bẹ́ẹ̀ náà ni trading náà jẹ́. A ní àwọn tí à ń pè ní broker. Àwọn eléyìí ló máa fún wa ní àǹfààní láti lè ṣe wípé à ń ṣe káràkátà nínú ọjà forex trading. Ìyẹn ni iṣẹ́ tí àwọn broker ń ṣe. Tí a bá jẹ́ àwa tá a máa ń wo TV tàbí tá a máa ń gbọ́ rédíò dáadáa, a máa ti gbọ́ nípa àwọn broker kọ̀ọ̀kan, ṣùgbọ́n a kàn lè má kọbi ara sí wọn wípé bóyá broker ni wọ́n. A ti máa gbọ́ nípa bíi OctaFX, a ti máa gbọ́ bíi HFM, a ti máa gbọ́ bíi IC Market. A ní wọn ní oríṣiríṣi. So àwa la máa wò pé okay o, broker eléyìí lèmi fẹ́ lò. Ó dàbí ìgbà tí àwa bá fẹ́ select ilé ìfowópamọ́ tí a bá fẹ́ máa lò, bóyá mo fẹ́ máa lo GT Bank, mo fẹ́ máa lo Access Bank. A ní ilé ìfowópamọ́ tó pọ̀, bẹ́ẹ̀ náà la ní broker tó pọ̀. Àwa la máa wò pé okay, eléyìí lèmi fẹ́ máa lò. Ṣùgbọ́n fún àwọn tó jẹ́ student Chart Empire Trading Academy, a ní broker tí a recommend fún wọn láti máa lò, torí àwa ti ṣe ìwádìí tiwa wípé broker yìí ó dáa, torí àwọn broker míì wà tó yẹ pé tí ẹ bá fi owó yín síbẹ̀, tí ẹ bá ti fẹ́ gbà á jáde, òyìnbó làwọn máa sọ fún yín, wọ́n sọ fún yín pé ìwé yín ò pé. Torí ẹ̀, àwa ti ṣe ìwádìí àti ìjìnlẹ̀ tó tó pé tá a fi lè ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn broker èyí tí àwa ń lò tó jẹ́ HFM, HFM, Hot Forex Market. Eléyìí ni broker èyí tí àwa ń lò, tí a dẹ̀ máa ń sọ fún àwọn student wa ní Chart Empire Trading Academy wípé òun náà ní kí wọ́n lò. So àwọn broker yìí ló máa fún wa ní àǹfààní láti lè máa kópa, láti lè máa trade forex market. Àwọn broker yìí la máa ṣe. So ìgbésẹ̀ àkọ́kọ́ tá a máa kọ́kọ́ gbé òun ni wípé a gbọ́dọ̀ register pẹ̀lú broker.
A gbọ́dọ̀ register pẹ̀lú broker. Tá a bá register pẹ̀lú broker, kí ni nǹkan tó tún wá kù? Báwo ni mo ṣe máa máa trade? Àkókò wo ni mo lè trade? Forex market, ó jẹ́ ọjà tó jẹ́ wípé ó ṣí sílẹ̀ fún ọjọ́ 5. Àní ọjọ́ márààrún tó ṣí sílẹ̀ yìí, ó ṣí sílẹ̀ fún gbogbo 24 hours ẹ̀ ní àárọ̀, ọ̀sán, ìrọ̀lẹ́, àṣálẹ́ àti alẹ́ ní forex market fi ṣí sílẹ̀. So a lè wá trade, a lè ṣe káràkátà láàárín àkókò yìí fún ọjọ́ 5, ìyẹn láti ọjọ́ Monday títí di alẹ́ ọjọ́ Friday. So àkókò yìí a lè trade forex. A lè wo pé bóyá mo ní iṣẹ́ mi tí mo mójútó, mo ní àwọn ọmọ tí mò ń tọ́jú. Táwọn ọmọ mi bá ti lọ sí school, tá ti mọ́ ọmọ lọ sí school láàárọ̀, ẹ lè wá trade lọ́sàn-án. Tàbí kẹ́ ẹ gbọ́, okay, mo fẹ́ trade nírọ̀lẹ́ torí pé mo ní ọjà tí mo tún máa ń mójútó, mo ní ibi ilé iṣẹ́, mo sì ń jẹ́ èèyàn tó jẹ́ pé ó sì ń ṣiṣẹ́. Tí a bá jẹ́ èèyàn tó sì ń ṣiṣẹ́, tẹ́ pé à ń ṣiṣẹ́ láti àárọ̀ títí da ọ̀sán, tá a bá délé, a lè kọ́kọ́ sinmi ká wá trade ní òru. So àkókò ṣí sílẹ̀ ní 24/5, 24 hours 5 days ní forex market tó fi ṣí sílẹ̀. So a lè wá set ara wa lẹ̀ ní àkókò tá a bá rí i pé a ráyè láti lè trade. Ó ṣe pàtàkì fún wa náà láti tún mọ̀ nípa àwọn tí wọ́n ń kópa nínú ọjà forex. Àwọn wo ni a jọ wà tí a jọ ń trade forex yàtọ̀ sí Chart Empire Trading Academy tẹ́ máa kókè wọ́n ń trade forex, òun ni wọ́n fi ń kọ́ àwọn ènìyàn ní bí wọ́n ṣe ń trade? Àwọn wo ni wọ́n tún wá wà nínú kínní bàtà tó pé ó wà decentralized? Àwọn wo ló tún kópa nínú ẹ̀? A ní àwọn kan tí à ń pè ní market participants, ìyẹn ni àwọn tí wọ́n ń kópa nínú ọjà forex trading. Ara àwọn tó dẹ̀ ń kópa tó jẹ́ àkọ́kọ́, àwọn ni commercial àti investment banks. Commercial, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa, àwọn ilé ìfowópamọ́ wa tí à ń fi owó wa pamọ́ sí, à ń fi 2,000 síbẹ̀, 300,000. Ẹlòmíì tó bá fi owó sínú báǹkì ẹ̀, ó lè má lò ó fún bóyá bí oṣù mélòó kan. Tó bá wá wo account, á rí pé owó tóun fi síbẹ̀ ó ti lọ sókè díẹ̀ sí i láì gbé láì fà á. Ó pa mo like báǹkì yẹn, wọ́n máa ń fún mi ní owó. Kò kí ń ṣe pé ọ̀rọ̀ wípé bóyá a fẹ́ràn báǹkì yẹn. Ìdí tí wọ́n fi fún wa ní owó ni wípé àwọn náà ti lo owó wa láti fi ṣòwò. Wọ́n ti lo owó wa láti fi ṣòwò lọ́n fi wò pé okay wa, ẹ jẹ́ ká fún ẹni yìí náà ní owó nínú owó ẹ̀ tí a lò. Òun la fi máa ń rí tí ẹ pé àwọn náà máa fún wa ní owó. Ó lè kéré, ṣùgbọ́n ní tàwa náà máa dùn pé, ah, mo ò ṣe kankan, wọ́n dẹ̀ fún mi lówó lórí account yìí. Ara àwọn nǹkan tí wọ́n ń fi owó wa ṣe, wọ́n fi ń ṣe káràkátà nínú ọjà forex. Wọ́n lè fi sínú crypto, wọ́n lè fi sínú stock, wọ́n lè fi sínú real estate. Àmọ́ àwọn commercial bank wa, wọ́n jẹ́ àwọn tó jẹ́ wípé iye tí wọ́n fi ń ṣòwò ó pọ̀ gan-an. Commercial bank pẹ̀lú àwọn tí à ń pè ní investment banks. Àwọn báǹkì kan wà, commercial bank, àwọn ní í ṣe pẹ̀lú wípé bóyá à ń fowó síbẹ̀, à ń gbowó jáde. Ṣùgbọ́n investment, òun jẹ́ investment. Ẹ fẹ́ fowó yín invest ni, ẹ fẹ́ fi owó yín síbẹ̀, ó máa jẹ́ fún investment. Return wà lórí owó yín automatically, but commercial, kò sí return lórí owó yín automatically. Tẹ́ bá yọ owó yín láàrin 3 days, kò sí pé bá máa sọ pé owó tẹ́ fi síbẹ̀ láàrin 3 days, wọ́n máa fún yín ní percentage return lórí ẹ̀. So àwọn eléyìí jẹ́ ẹni àkọ́kọ́ tí ó ń kópa nínú ọjà forex trading. Àwọn ẹni kejì ta ní tó ń kópa nínú ọjà forex trading, àwọn náà ní central banks. Central banks, àwọn, báwo ni màá ṣe sọ, àwọn olú ilé ìfowópamọ́ tí wọ́n mójútó àwọn ilé ìfowópamọ́ kéékèèké, central banks. Gẹ́gẹ́ bí àwa ṣe jẹ́ olùgbé Nàìjíríà, a ní Central Bank of Nigeria tí wọ́n ń ṣe ìtọ́ni fún àwọn commercial bank. Àwọn ló ń wá pẹ̀lú àwọn òfin tó ń guide àwọn commercial banks ìpè bí báyìí ní kẹ́ ṣe ṣe, báyìí ní kí bí báyìí ṣe rí. Àwọn central banks yìí náà, àwọn náà wá ń kópa nínú ọjà forex, ṣùgbọ́n àwọn ò kì í trade.
Kò dàbí commercial banks tí wọ́n àwọn mú owó wa tí wọ́n fi trade. Central banks, àwọn ò fi owó wa trade. Àwọn kàn fẹ́ wá pẹ̀lú òfin láti fìdí múlẹ̀, láti lè jẹ́ kí owó orílẹ̀-èdè ìlú wọn kí ó lè ní agbára. Tí wọ́n bá rí pé owó orílẹ̀-èdè wọn ó ń lọlẹ̀, ó ń lọlẹ̀, ó ń lọlẹ̀, wọ́n fẹ́ wá pẹ̀lú òfin. Àwọn òfin tí wọ́n máa wá pẹ̀lú yìí là ń pè ní expansionary àti contractionary policy. Nǹkan tí eléyìí túmọ̀ sí ni wípé nínú kí a fẹ̀ nǹkan tàbí kí a dín nǹkan kù kí ó lè fún wa ní èsì tó dára. Nǹkan tí central bank, nǹkan tí wọ́n ń ṣe nìyẹn. Wọ́n dẹ̀ máa tún rí dájú wípé àwọn fi peg sí owó orílẹ̀-èdè wọn tí a bá fẹ́ yí padà sí owó orílẹ̀-èdè ìlú míì tí a bá. Yes, sir.
Ẹ ní nínú àwọn òfin tí àwọn central bank gbé wá, ẹ lófin méjì ní, ẹ ní expansionary and what?
Contractionary. Ṣe bẹ́ẹ̀ ń rí ojú screen mi? Ó wà lójú screen mi.
Mo rí.
Mo ṣe expansionary, ó túmọ̀ sí pé kí a fẹ̀ nǹkan, kí a increase nǹkan sókè. Contractionary pé a yẹ ká dín kínní kù.
Ọ̀nà tí ìjọba máa lò ní expansionary. Tá bá ní a fẹ́ expand, a fẹ́ kíkan kó fẹ̀ náà. Tí ìjọba bá fẹ́ jẹ́ kíkan kó fẹ̀, ó ní kan tá à ń pè ní interest rate. Ìyẹn ní oye èrè tí ẹ máa gbà lórí ìdókòwò tàbí tẹ bá yá owó. Ṣó yé wa? Now, contractionary yẹn náà, tá bá ní contract, a fẹ́ sún kan papọ̀. Tí orílẹ̀-èdè, fún àpẹẹrẹ, tí ètò ìṣúná, ó ní àwọn ìgbà kan tó yẹ pé tí ètò ìṣúná bá ti lọ sí òkè, á dé stage kan, àwọn kan bíi real estate tó jẹ́ pé tí price ẹ̀ bá ti ń lọ sí òkè, táwọn èèyàn ń gbé kind of expensive prices tó ń lọ sí òkè, tàbí tó jẹ́ pé ètò ìṣúná tẹ́ pé àwọn èèyàn wọ́n ṣáà ná owó tán, ti ná owó tó pọ̀ jù, eléyìí lè affect economy, kí kan kó máa lọ at an expensive price. Now, tíjọba bá fẹ́ jẹ́ kí àwọn kan bí eléyìí kó dínkù, ìjọba máa gbé àwọn òfin jáde wípé interest rate o, ẹ jẹ́ kí kówó ẹ̀ kó kí interest rate yẹn kó high. So tí ó bá high, eléyìí máa jẹ́ disadvantages fáwọn tó fẹ́ yá owó. So eléyìí máa ní láti contract láti jẹ́ kí bí àwọn èèyàn ṣe náwó kó dínkù, because tẹ bá fẹ́ lọ sí bank, tẹ bá fẹ́ yá, tẹ fẹ́ gba loan, tí wọ́n sọ fún yín pé interest rate ẹ̀ high, so tendency pé máa gbà ó máa dínkù, because ẹ mọ̀ pé tẹ bá gba interest rate yìí, ó ti high ju iye tẹ lè fi make. So this will help to contract. So ìjọba máa ń lo àwọn policy wọ̀nyí láti regulate economy. Tí economy bá ti ń da jù, tẹ́rìtì ń lọ tó ń boom jù, ìjọba ní láti tún regulate ẹ̀ kó wà moderate. Tí ò bá tún lọ dáadáa náà, ìjọba tún ní láti regulate ẹ̀ kó tún lọ dáadáa, ṣùgbọ́n kò gbúdọ̀ dáa jù, kò gbúdọ̀ burú jù, ó gbúdọ̀ wà moderately. So òun ni expansionary àti contractionary policy yẹn tó túmọ̀ sí. So ó wà related with interest rates. So tí a bá ṣe ń tẹ̀síwájú, a máa gbé yẹ̀wò under fundamental factor.
Okay, sir. Thank you.
Alright, so àwọn tí wọ́n tún jẹ́ ẹnì kẹta tí wọ́n tún ń kópa nínú forex trading, àwọn là ń pè ní investment managers àti hedge fund. Investment managers àti hedge funds, àwọn eléyìí jẹ́ àwọn ènìyàn tó jẹ́ pé wọ́n ń bá àwọn ènìyàn, wọ́n ń bá wọn manage owó. Àwọn tí wọ́n ń fún wọn ní owó jẹ́ àwọn èèyàn tó jẹ́ pé àwọn èèyàn tó wọ́n lọ́lá gan ní àwùjọ. So àwọn tí wọ́n máa ń fi ibi tó máa ń fi owó wọn sí, à ń pè ní hedge funds. Hedge funds. So àwọn eléyìí ló jẹ́ bóyá bí ẹnì kejì tí wọ́n tóbi lẹ́yìn àwọn commercial àti investment banks. Àwọn tó tún tẹ̀lé wọn, òun ni hedge funds. So àwọn eléyìí, àwọn èèyàn máa mú owó wọn, wọ́n á lọ fi sí hedge funds company láti lè jẹ́ kí wọ́n máa rí return annually.
Àwọn tó dẹ̀ máa ń fi owó wọn sí hedge fund company kò kí ń ṣe àwọn tó jẹ́ wípé bóyá wọ́n máa mú ní wípé bóyá wọ́n máa rí owó wọn, iye ojú owó wọn láàrin oṣù kan àbí láàrin ọ̀sẹ̀ 3. Iye tí àwọn máa ń wá kò ń ju bóyá bíi 15% àbí 12% lọ́dún kan, ní ọdún kan. So nǹkan tí àwọn bí àwọn hedge funds, bí hedge funds ṣe ń ṣiṣẹ́ àwọn nìyẹn. Àwọn tó tún wá tẹ̀lé wọn ni individual investors. Individual investor yìí wá ní ṣe pẹ̀lú àwa tí ó jẹ́ wípé owó wa ò pọ̀ tó nínú market, àwa tá kàn dá wà, individual. Iye tí àwa ní, tá a bá ní pé ká wò ó sí iye tí àwọn yòókù tó fi ń trade, ó kéré gan-an síra wọn. So individual investors, iye tá a mú wá ó kéré sínú market. Bí àwa ṣe máa wá ń trade, a máa ń wo, a máa ń tẹ̀lé àwọn tí ó ní owó. Ibi tí àwọn tó ní owó bá rìn sí, ibẹ̀ làwa náà fẹ́ rìn sí. Ibi tí wọn ò bá rìn sí, ibẹ̀ náà làwa náà ò fẹ́ rìn sí. So àwa máa wá ń lo àwọn oríṣiríṣi nǹkan láti lè fi mọ̀ pé ibo làwọn ará ibí rìn sí, ibo ni wọn ò rìn sí. Ara àwọn nǹkan tá a dẹ̀ máa ń lò òun ni technical analysis pẹ̀lú fundamental analysis. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè tí àwa náà lè fi lè sọ pé okay o, ibi tí àwọn ará ibí fẹ́ rìn sí lélẹ̀, àwọn èèyàn fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa rà, nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn. Àwọn èèyàn fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ta owó orílẹ̀-èdè kan, làwa náà fi máa mọ̀ pé okay o, jẹ́ kí àwa náà ká darapọ̀ mọ́ wọn láti lè máa rà tàbí láti lè máa ta owó orílẹ̀-èdè kan. So eléyìí jẹ́ àwọn tí wọ́n ń kópa nínú ọjà forex trading. So mo sọ fún wa wípé a ní central commercial àti investment banks, a ní central banks, investment managers and hedge funds, a dẹ̀ ní individual investors, ìyẹn èmi àti ẹ̀yin tá a tún tó máa tún pè wá ní retail trader. Retail trader. Kí wá ní ìdí tó yẹ pé ó yẹ ká fi trade forex gẹ́gẹ́ bí individual investor tí a jẹ́? Àkọ́kọ́ ìdí tí a gbọ́ tá a fi lè trade forex ni wípé kò sí commission, kò sí wípé iye tí a bá pa bóyá a máa fún local government wa ní owó kan, kò sí yẹn. Tí a bá make owó wa, àwa fúnra wa náà la ní owó wa, kò sí.
Kí ni ti retail? Hello sir, hello, kí ni iṣẹ́ retail trader yẹn, sir?
Retail trader ní àwa àti ẹ̀yin tí ẹ̀kan tí ẹ ṣẹ̀ ń darapọ̀.
Okay.
Àwa náà fẹ́ jẹ àǹfààní nínú ọjà forex trading.
Òun náà ti dédé individual investor, àbí?
Yes, individual investors.
Okay.
So Yeah, ìdí kejì ni pé low transaction cost.
Thank you.
Àwọn broker tó ń fún wa ní àyè láti lè fi trade forex, àwọn náà máa ń gba charges. Wọ́n máa ń gba charges pé okay o, pé a fún wa ní oore ọ̀fẹ́ láti lè ṣe nǹkan báyìí, láti lè ṣe nǹkan báyìí. So àwọn náà máa ń gba charges, àmọ́ charges wọn kò ń ṣe charges tó pààyàn lára, ó jẹ́ owó kékeré, owó kékeré òun ni charges wọn. Bákan náà, 24/5 hour market òun ni ọjà forex jẹ́. Mo ti ṣàlàyé lè fún wa wípé ó ń ṣí fún ọjọ́ 5, àná ọjọ́ 5 tó dẹ̀ fi ń ṣí yìí, 24 hours ẹ̀ ló fi ń ṣí. Monday o, ní àárọ̀ ó ń ṣí, ọ̀sán ó wà, alẹ́ ó wà, ní òru ọjà forex ó ṣì wà open. Àmọ́ tó bá ti di ọjọ́ Friday, ọjà forex máa close, ọjà forex máa close. Leverage, àǹfààní kan tí a ní gẹ́gẹ́ bí individual investors láti fi lè fi kópa nínú forex trading òun ni leverage. Leverage jẹ́ owó tí a yá kún owó wa láti lè fi trade. Owó tí broker wa yá wa kún wa. Nígbà tí a ń sọ̀rọ̀ nípa individual investor, mo sọ fún wa pé àwa jẹ́ àwọn tí ó ní owó tó kéré jù lọ nínú forex market. Owó wa bó dẹ̀ ṣe kéré yìí kò lè trade. Àǹfààní tí àwọn broker máa wá ń fún wa ní leverage láti lè fi ní access sí owó tó tóbi yàtọ̀ sí èyí tí àwa fi sínú àkáǹtì wa pé a fẹ́ fi ṣòwò. So leverage ó jẹ́ owó tí a yá láti lè fi trade púpọ̀.
Ṣùgbọ́n a sì máa máa ṣàlàyé leverage yìí dáadáa fún wa, torí ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó gbọ́dọ̀ yé wa dáadáa. Ṣùgbọ́n fún àkókò tá a wà yìí, ká mọ̀ wípé leverage jẹ́ owó tí a yá láti lè fi lè trade púpọ̀. Ìdí tó tún kàn ni pé low barriers to entry. Kò sí òfin kan tó fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn tó wá láti apá ibì kan, wọn ò lè kópa nínú ọjà forex, àwọn tó ṣe kinní kan, wọn ò lè kópa nínú ọjà forex. Nǹkan tó wà níbẹ̀ ni wípé èèyàn tó bá fẹ́ kópa nínú forex, tó fẹ́ register pẹ̀lú broker account ẹ̀, ó gbọ́dọ̀ ti dé a responsible age tó jẹ́ 18 years. Ó dàbí ìgbà tá a bá fẹ́ register pẹ̀lú commercial bank ni, tó máa nígbà pé kò tí ì pé 18, kò tí ì lè ṣí account. Tó bá máa ṣí account, bí àwọn bíi baby account ni wọ́n máa ṣí fún ẹni yẹn. Bẹ́ẹ̀ náà ni forex market náà ṣe jẹ́. Àlèyí tó wá kàdí ẹ̀ pátápátá, òun ni large liquidity. Tá a bá ń gbọ́ liquidity nínú trading, ó túmọ̀ sí owó. Owó ni liquidity túmọ̀ sí nínú.
Hello sir, ẹ jẹ́ bá mi tún lower barrier to entry yẹn, bá mi tún explain, sir.
Low barriers to entry, mo sọ fún wa pé ìyẹn ní í ṣe pẹ̀lú wípé kò sí òfin tó fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹni yìí o, ẹlẹ́yà dúdú ni, kò lè kópa nínú forex. Àwọn eléyìí àti apá ibìkan ló ti wá lórílẹ̀‐èdè, wọn ò lè kópa nínú forex. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. A ti sọ fún wa síwájú wípé forex market, ó jẹ́ decentralized market tí oníkálukú wa lè kópa nínú ẹ̀. Tá bá dẹ̀ fẹ́ kópa nínú ẹ̀, a máa register pẹ̀lú broker. Ìyẹn nìyẹn láti lè fi kópa nínú ẹ̀. So mo wá ń sọ fún wa wípé ṣùgbọ́n láti lè fi kópa o, a gbọ́dọ̀ jẹ́ ó gbọ́dọ̀ jẹ́ pé a ti pé ọdún 18 years, 18, àbí padà pé mo gbà báyìí náà?
Bẹ́ẹ̀ ni sir.
Aha, 18, 18 years láti lè fi register. Ẹ máa rí i pé tá a bá fẹ́ register pẹ̀lú àwọn báǹkì, àwọn náà máa sọ pé, "Ẹ jẹ́ kí ọmọ yìí pé ọdún báyìí kó tó di pé ó register bank." Tí wọ́n bá máa register fún rẹ ní àkókò tí ò tí ì pé iye ọdún tó yẹ kó pé, account tó máa fi fún ó dìgbà tó pé tó bá ti pé ọdún yẹn, ó tún gbọ́dọ̀ tún fi àwọn document kan lẹ̀ láti lè jẹ́ kí account yẹn kó jẹ́ account gidi. Bẹ́ẹ̀ náà ló wà nínú trading. Kò wá kí n ṣe pé bóyá èèyàn tó kéré ò lè kọ́ trading. Tá a bá ní bóyá bí ọmọ 16 years old, 15 years old, 14, wọ́n lè kọ́ nípa trading, ṣùgbọ́n wọn lè ní tí ní àǹfààní láti lè fi ṣí broker account. Àwa lè ṣí account yẹn ní orúkọ títí wa, ká wá jẹ́ kí àwọn ọmọ wa kọ́ máa fi máa practice. Àmọ́ táwọn náà bá ti wá tó age, àá lè wá ṣí account yẹn fún wọn. Ṣó yé wa báyẹn? So èyí tó wá kà díẹ̀ tí mo ń sọ, òun ni large liquidity. Liquidity nínú trading, ó túmọ̀ sí owó, bí owó ṣe ń wọlé, bí owó ṣe ń jáde. A dẹ̀ ti sọ síwájú wípé ọjà yìí jẹ́ ọjà tó lówó jù lọ nínú financial market. Ó ní over $6.6 trillion liquidity in a day, owó inflow of money tó fi ń wọlé, tó fi ń jáde, over, kò kí n ṣe pé 6.6 yìí o, over, ó kọjá 6.6 trillion. Òun ló jẹ́ kí ọjà forex tó jẹ́ pé òun ló tóbi jù ní àgbáyé. Tá bá tún wá ń tẹ̀síwájú, a fẹ́ wò nípa trading session, forex trading session. Session túmọ̀ sí àkókò. Àkókò nínú forex, a ní àkókò mẹ́rin tó jẹ́ gbòógì, major forex trading session, major forex trading session, major forex trading session. Mo ti sọ fún wa pé forex jẹ́ ọjà tó jẹ́ pé ó ń ṣí láti ọjọ́ Monday títí di ọjọ́ Friday. Àmọ́ láàárín àwọn ọjọ́ tó ṣe ń ṣí yìí, a ní àwọn àkókò tó jẹ́ wípé àwọn ọjà orílẹ̀-èdè kan máa ń ṣí. Trading session, So eléyìí a ní, ẹ bá wo nǹkan tó wà lójú screen mi sìn, a ní mẹ́rin, four trading section ló wà nínú ọjà forex. Ẹ jẹ́ kí n ṣe kíní kó tóbi so that a ó lè máa rí dáadáa. A ní Sydney. Ṣe rí àkókò tẹ́ ń wò tó jẹ́ 21, 2023 yìí, ó jẹ́ Nigerian time, 24 hours Nigerian time. 21 yìí túmọ̀ sí 9 p.m., 22, 10, 9, 10, 11, 12, 1, 1 eléyìí sí 1 òru ni o, dé 5 àárọ̀, 6 àárọ̀, 12 ọ̀sán. Láti bí 13 yìí, òun ní 1 p.m. ọ̀sán, 14, 2, 3, 4, 5, 6, 7, 8. Ẹ̀ríkẹ́ bí 8 ṣe lù kó tó di 9, a tún ti padà sí bí. So bí section yìí ṣe rí yìí, bẹ́ẹ̀ ló ṣe máa ń move ní circle láti Monday títí di ọjọ́ Friday. So nígbà tí a bá kọ́kọ́ bẹ̀rẹ̀ ọjọ́, ìyẹn ní alẹ́, first opening day forex market, kò kí ń ṣe àárọ̀ ló bọ́ sí, alẹ́ ló bọ́ sí. Opening day kò kí ń ṣe tá a ṣẹ̀ṣẹ̀ máa jí láàárọ̀ pé, "Ah, mo ti jí o," àárọ̀ títí wa nìyẹn. Ṣùgbọ́n forex market ẹ̀, àárọ̀ ẹ̀, alẹ́ ló bọ́ sí ní aago títí Nàìjíríà, ó bọ́ sí 9 p.m. Section tó dẹ̀ máa ń ṣí ní àkókò yẹn, àwọn ní Sydney section, orílẹ̀-èdè Sydney, àwọn ìlú tí wọ́n súnmọ́ Sydney. Àwọn ìlú yìí ní owó ọbẹ̀ ni ó máa ní àwọn èèyàn máa rà, ni wọ́n máa tà jù ní àkókò yẹn. Kò kí ń ṣe pé bóyá ẹ lè ra owó ìlú míì, ṣùgbọ́n owó ìlú tí ó jẹ́ pé àwọn ènìyàn máa lò jù ní àkókò yẹn, òun ni àwọn tí ó rọ̀ mọ́ Sydney. Àwọn ìlú tí ó dẹ̀ rọ̀ mọ́ Sydney, àwọn ní bíi àwọn Australia, àwọn ìlú bíi Australia. Ẹ má a sì máa sọ fún wa ní àwọn owó orílẹ̀-èdè tó rọ̀ mọ́ section kọ̀ọ̀kan. So bíi Sydney sìn, Australia àti owó orílẹ̀-èdè New Zealand. Tá a bá ń sọ nípa Tokyo, ẹ rí i pé àkókò tí Sydney bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ ní 9 p.m., that is 21, ó parí ní 5 a.m. Ìyẹn nígbà tí àwa tí a jẹ́ bíi mùsùlùmí, tí àkókò tí a ti ń gbáradì láti lọ kí ìrun àárọ̀, àkókò yẹn ní Sydney session tó parí. Àmọ́ kí Sydney session yẹn tó parí, Tokyo session ti bẹ̀rẹ̀. Tokyo session ó ti bẹ̀rẹ̀. Owó tó rọ̀ mọ́ Tokyo section, òun ni bí àwọn Asian, àwọn ìlú tó wà ní orílẹ̀-èdè Asia continent. Owó yẹn lè àwọn èèyàn fi máa ṣe káràkátà ní àkókò yìí, ìyẹn láti bí 11 p.m. dé 7 a.m. Nigerian time. London, òun ní ṣe pẹ̀lú pounds, Canada àti àwọn ìlú tí ó súnmọ́ UK, èmi ni bí àwọn bíi Wales. So owó tí wọ́n bá ń ná lórílẹ̀‐èdè yẹn, owó yẹn ni ó máa ṣe kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn fi máa ṣe káràkátà nínú ọjà forex. Ìkẹrin, òun ni New York. Eléyìí ní US tí gbogbo wa mọ̀, tí owó tí wọ́n ná bẹ̀ tó jẹ́ dọ́là. So àkókò tí New York section máa ń ṣí, ó jẹ́ 12 ọ̀sán, ìyẹn fún àwọn tá à ń gbé ní Nàìjíríà, títí di alẹ́. So bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, New York section ló wà open. Sydney ó ti close láti àárọ̀, Tokyo ó ti close láti àárọ̀. So èyí tó wà open lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni London àti New York. London àti New York, òun ló wà open lọ́wọ́lọ́wọ́. So tá a bá fẹ́ wá trade, ẹ má wẹ̀, a ṣe máa padà síbi kíní yìí. Tó bá ti di time tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa trade, a máa sọ fún wa pé okay, tẹ́ bá fẹ́ trade o ní àkókò báyìí, bóyá ẹ jíyàn tó jẹ́ wípé kò kí máa ń ráyè ní àárọ̀, bí òru lẹ lè ráyè trade, owó tó ní í ṣe pẹ̀lú orílẹ̀-èdè Sydney àti Tokyo òun lẹ fẹ́ trade, torí òun ni ọ̀pọ̀ àwọn ènìyàn máa máa trade ní àkókò yẹn. Ṣé àlàyé mi ṣé ó yé wa?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ó dáa.
But tí mo fẹ́ béèrè ni wípé Sydney yìí, ṣé just two country péré náà ló wà ní in charge rẹ̀, àbí?
No, rárá, kò kí ń ṣe two country péré o, kò kí ń ṣe country méjì péré. Àwọn
Because èyí tẹ́ dákọ̀, country tẹ́ dákọ̀ fún mi nísìnyí, Australia àti New Zealand, òun là lọ ní Sydney yẹn.
A máa dé, ó dà pé òun náà ló kàn nígbà tí bá mú kinní yìí sí. Ó ní àwọn owó orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n ṣe pàtàkì jùlọ tá à ń trade. Kò kàn ṣe pé bẹ́ẹ̀ pé a fẹ́ trade forex, kí wọ́n lọ máa trade owó orílẹ̀-èdè Indian, kí lọ máa trade rupee. Ẹ lè trade ẹ̀, ṣùgbọ́n irú àwọn yẹn kò ń ṣe owó táwọn ènìyàn tí wọ́n fi ń ṣe káràkátà. Ṣe get báyẹn? So a máa fi hàn wá ní owó tí ẹ pé àwọn ènìyàn ń trade jù, a máa fi hàn wá. So ẹ jẹ́ ká tẹ̀síwájú. Eléyìí tá à ń wò sí ni terminologies. Òun ní í ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí a máa ń lò nínú trading, tó jẹ́ wípé èèyàn tí ò bá kí ń trade, ẹni ò lè mọ nǹkan tí àwọn ọ̀rọ̀ yìí túmọ̀ sí. So àkọ́kọ́ òun ni bullish, bulls àti uptrend. Bullish òun jẹ́ ìgbà tí market bá ń lọ sí òkè. Tí mo bá ń sọ pé market, tẹ́ bá ń gbọ́ tí mo bá ń sọ pé market, mò ń sọ nípa pé owó orílẹ̀-èdè kan. Tí mo bá ń sọ pé price, mò ń sọ wípé
Tẹ́ máa ń sọ pé market, ẹ̀ ń sọ nípa orílẹ̀-èdè kan
Yes, mò ń sọ nípa orílẹ̀-èdè kan. Tí bá sọ pé market ń lọ sókè, so ìyẹn túmọ̀ sí pé owó orílẹ̀-èdè kan ń lọ sókè. Aha. So bullish òun wá jẹ́ pé òkè, ó túmọ̀ sí pé owó orílẹ̀-èdè kan ń lọ sí òkè, ó ń lọ sí òkè, owó wọn ó ń appreciate ní value. Bóyá ó wà ní 300 tẹ́lẹ̀, ó wá ń lọ sókè, ó ń bọ́ sí 400, ó ń bọ́ sí 500. Ìyẹn ni bullish, ó túmọ̀ sí bullish. So láti gbọ́ bullish, ó túmọ̀ sí pé nǹkan kìíní ń lọ sókè, òun ni bullish jẹ́. Ìdàkejì tí a bá fẹ́ pè ní bullish, òun ni uptrend. Uptrend, tá a bá pè ní bullish, a máa sọ pé uptrend, ó túmọ̀ sí pé ó ń lọ sí òkè. Èyí tó wá wà ní àárín ẹ̀ tó jẹ́ bulls, òun ni àwọn tí wọ́n ń ti ọjà yẹn láti máa lọ sí òkè. Ẹ mọ̀ pé nǹkan kan ò kàn lè máa lọ sókè láì ní nǹkan tó ń tì í. So nǹkan tó ń tì í, àwọn èèyàn ni, àwọn èèyàn ló wà ńbẹ̀ tó ń tì í. So àwọn èèyàn tó ń tì í lọ sókè yẹn, àwọn là ń pè ní bulls. Tí ọ̀rọ̀ tí a ìdàkejì ọ̀rọ̀ tí a tún lè pè wọ́n ni àwọn tí wọ́n ń rà. A ti sọ pé ọjà forex jẹ́ káràkátà. So tá a bá ti ń gbọ́ bullish, ó ní í ṣe pẹ̀lú àwọn tí wọ́n ń rà. Àwọn tí wọ́n ń rà ní bullish ní ṣe pẹ̀lú. So tá a bá pè wọ́n ní àwọn tí wọ́n ń rà, ní èdè òyìnbó à ń pè wọ́n ní bulls tàbí ká pè wọ́n ní buyers. Bulls tàbí buyers. Uptrend, ó ń lọ sókè. Bullish, ó ń lọ sí òkè. Ìdàkejì ẹ̀ òun ni bearish. Nǹkan méjì ló ń ṣẹlẹ̀ nínú forex market, nínú kí owó orílẹ̀-èdè máa lọ sókè tàbí kí ó máa lọ sísàlẹ̀. Tó bá ń lọ sí sókè, a máa ní pé ó bullish. Tó bá ń lọ sísàlẹ̀, a máa sọ wípé ó bearish. Bearish, bearish túmọ̀ sí wípé ó ń lọ sí ìsàlẹ̀, tàbí kí a pè ní downtrend. Downtrend, owó orílẹ̀-èdè yẹn ń lọ sí ìsàlẹ̀, ìyẹn ni downtrend. Downtrend. Ṣé ó yé wa báyẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, now àwọn tí wọ́n wá ń ti ọjà náà tó fi ń lọ sísàlẹ̀, àwọn là ń pè ní bears. Àwọn tí wọ́n ń tì tó ń lọ sí òkè, àwọn ni bulls. Àwọn tó ń tì tó ń lọ sísàlẹ̀, àwọn ni bears. Àwọn bears yìí náà ni sellers, àwọn tí wọ́n ń tà. Sellers, àwọn tí wọ́n ń tà, àwọn là ń pè ní bears.
So ọ̀rọ̀ míì tó tún wà nínú trading, òun ni long. Long túmọ̀ sí pé kí a rà. Ó túmọ̀ sí pé kí a rà. Long túmọ̀ sí pé ká rà, buy. So tó bá sọ fún yín pé kẹ́ ẹ long owó orílẹ̀-èdè kan, wọ́n sọ fún yín pé kí ẹ ra owó orílẹ̀-èdè yẹn. Òun ló ń sọ nígbà tí ẹ bá ń gbọ́ nípa long. Short, òun túmọ̀ sí pé kẹ́ tà. Short, òun túmọ̀ sí pé kẹ́ tà. Nǹkan tí short túmọ̀ sí nìyẹn. So tá a bá sọ pé buy tàbí sell, a lè lo long àti short. Ìyẹn ni pé ẹ rà tàbí kí ẹ tà. Ṣé ó yé wa?
Bẹ́ẹ̀ni sir.
Ok, now leverage. Mo ti ṣàlàyé leverage fún wa lẹ́ẹ̀kan yẹn. Òun dàbí owó tí broker yá wa kún owó títí wa, ṣùgbọ́n ẹ jẹ́ ká sì filẹ̀ fún àkókò yìí. A sì máa ṣàlàyé leverage fún wa so that a lè yé wa dáadáa. Margin. Margin ni owó tí àwa fúnra wa tí a fi sínú àkáǹtì wa tí a fẹ́ fi ṣòwò. Owó tí àwa fẹ́ fi ṣòwò, òun là ń pè ní margin. Bóyá a ní $20, a ní $500, a ní $10,000, owó tí mo fẹ́ fi ṣòwò ní eléyìí. Owó yìí tí a fi sínú broker account wa, òun là ń pè ní margin. Margin. Liquidity. Liquidity, mo ti sọ fún wa, ó túmọ̀ sí owó. Bí owó ṣe ń wọlé, bí owó ṣe ń jáde, òun ni liquidity nínú trading. Pips. Pips nínú trading, ó jẹ́ unit of measurement, nǹkan tí a fi ń wọ̀n, tí a fi ń ṣe òdiwọ̀n nínú forex. À ń sọ pé bóyá kí ọjà lọ sókè tàbí kó lọ sísàlẹ̀. Tó bá ń lọ sókè, tá a bá fẹ́ ka iye ìgbọ̀nwọ́ tí ó fi lọ sí òkè, a máa ń pè ní pips. Bí àpẹẹrẹ, fún àwọn tí wọ́n bá ní ṣe pẹ̀lú ilẹ̀ títà, ó ní nǹkan tí wọ́n lò tí wọ́n fi ń wọn ilẹ̀. Àwọn míì máa sọ pé kinní kan square meters, àwọn míì máa sọ pé bóyá, àwọn míì máa lo feet, pé 60 feet by 120 feet. Ìyẹn ni nǹkan tí wọ́n fi ń ṣe òdiwọ̀n ilẹ̀. Ṣùgbọ́n nínú trading, èyí táwa fi ń ṣe òdiwọ̀n nínú forex trading, òun là ń pè ní pips.
Òun ni
Pips. So tí ọjà bá lọ sókè ní bóyá bíi 300, àwa ò ní pè ní 300 lásán, a máa pè ní 300 pips. Ṣé ó yé wa?
300 pip.
Yes.
Yes, sir.
300 pips. Pips yìí wá ní bí a ṣe máa ń calculate ẹ̀, bá a ṣe máa ń mọ iye pips tó ti lọ sókè, bá a ṣe máa ń mọ iye pips tó ti lọ sísàlẹ̀. So a sì máa gbé eléyìí náà yẹ̀ wò ní tá a bá ti ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Okay, now a tún wá ní bid àti ask price. Bid àti ask price. Bid, ó ní ṣe pẹ̀lú iye tí àwọn tí wọ́n fẹ́ ra owó orílẹ̀-èdè yẹn. Mọ̀ pé mo sọ fún wa pé à ń ṣe káràkátà, bóyá a fẹ́
Pip náà lásìn tún yẹn. Hello sir, pip náà lásìn tún yẹn àbí?
Sá?
Pips náà lásìn tún yẹn àbí? Ẹni ní ṣe pẹ̀lú owó ọjà àbí? Kò yé mi sir, mi ò gbọ́ dáadáa sir.
Iye tí a fẹ́ rà, iye tí a fẹ́ rà.
Okay sir. Okay sir.
Iye tí a fẹ́ rà, bóyá a fẹ́ ra dọ́là, àwa ní náírà lọ́wọ́, ṣùgbọ́n àwa fẹ́ ra dọ́là. Àwọn tí wọ́n wá fẹ́ ta dọ́là yẹn fún wa, wọ́n sọ fún wa wípé àwọn máa tà á ní ₦1,600 ni wọ́n máa ta $1 fún wa. Ṣùgbọ́n àwa wá wò pé àwa náà máa wá bid. Iye tí àwa bá sọ pé àwa fẹ́ rà á, òun là ń pè ní bid price. Tí wọ́n bá pè fún wa, ó dàbí ìgbà pé a bá ń ná ọjà. Tí wọ́n bá pè ọjà fún wa ní 1,600, 1,600 tí wọ́n pè yẹn, òun ni ask price. Àwa máa wá ná pé ṣé kò gba 1,550? Iye tí àwa ń ná sí yẹn, òun là ń pè ní bid price. A sì máa fi eléyìí hàn wá nínú practical lórí ẹ̀rọ tí a ti máa trade. A máa fi bid price hàn wá, a dẹ̀ máa fi ask price, a máa fi òun náà hàn wá.
Okay sir.
So difference èyí tó jẹ́ àlàfo tó bá wà láàrin bid àti ask price yìí, òun la máa ń pè ní spread.
Òun ni spread tó jẹ́ next thing tá à ń rí, spread. Spread yìí jẹ́ charges tí àwọn broker wa ń gbà lọ́wọ́ wa. So òun jẹ́ charges tí wọ́n máa gbà lọ́wọ́ wa ní kété tá a bá ti wọnú trade, bóyá a fẹ́ rà ní àbí a fẹ́ tà. Charges tí wọ́n máa gbà, òun ni spread. Tá a bá dẹ̀ ṣe wọnú trade, òun ni wọ́n ti máa yọ. Ó jẹ́ owó tó kéré. Stop loss. Stop loss jẹ́ nǹkan tí a fi ń dín loss wa kù nínú trading, torí pé forex trading jẹ́ ọjà tó jẹ́ wípé a lè tún pàdánù owó wa. Àmọ́ láti lè wá pàdánù owó wa, ó ní àwọn nǹkan kan tí a máa ń lò tó jẹ́ wípé iye tí a bá máa pàdánù kò ní jẹ́ iye tó pa wá lára. Nǹkan tí a máa ń lò, òun là ń pè ní stop loss, wípé bá mi dín loss mi kù nígbà tí o bá dé àkókò báyìí. Bóyá a wọnú trade, a wá wò pé iye tí mo fẹ́ fi ṣòwò láti fi trade ní àkókò yẹn kò gbọ́dọ̀ ju $100 lọ. A máa wá ka pips ẹ ti báyẹn pé a ti ń lo pips náà báyẹn. A máa wá ka pips ẹ̀ ní distance ibi tí stop loss yẹn máa wà. A máa wá gbé stop loss wá síbẹ̀. Ìyẹn ni wípé tí ọjà yìí ò bá lọ ní bí mo ṣe fẹ́ o, iye tí mo fẹ́ pàdánù òun lélẹ̀. Kò ní ṣe wípé bóyá a wá fi $200 sínú àkáǹtì wa, a dẹ̀ wá pàdánù gbogbo ẹ̀. Ìyẹn ni stop loss. Stop loss. Ìkejì ẹ̀ ní take profit. Take profit ní ṣe pẹ̀lú pé bá mi mú èrè mi tí o bá ti dé ibí yìí. Ṣé rí stop loss àti take profit, tí a bá ti set ẹ̀ sí orí trade wa, tí a bá sí pẹ̀lú fóònù wa tàbí bóyá a ò ní data mọ́ láti fi check trade wa, tí trade náà bá ti dé ìkan nínú méjèèjì yìí, bóyá stop loss tàbí take profit, ó máa close ẹ̀. Àwọn broker wa máa bá wa close ẹ̀ on our behalf. Ó dàgbà pé a gbéṣẹ́lẹ̀ fún wọn pé tí n bá ti jáde o, bá mi ṣe nǹkan báyìí, bá mi ṣe nǹkan báyìí. Bẹ́ẹ̀ ni stop loss àti take profit jẹ́. So tá a bá ti set, à ń sọ fún àwọn broker wa pé mo lè má sí pẹ̀lú fóònù mi o, bá mi dín owó mi kù tó bá jẹ́ pé ó ń lọ ní loss, tàbí bá mi mú èrè mi tí bá ti ń lọ ní profit, bá mi mú tó bá ti débì. Ìyẹn ni stop loss àti take profit. Ṣé ó yé wa?
Bẹ́ẹ̀ ni sà.
Lot size. Lot size ni nǹkan tí à ń lò tá a máa fi wá mọ iye tí a máa ní ní owó. Tá a bá sọ pé okay o, ọjà yìí ó lọ sókè fún wa ní bóyá bíi 500 pips, ìyẹn ni òdiwọ̀n tí a fi mọ̀ pé kíní iye ìgbọ̀nwọ́ tó fi lọ sókè lélẹ̀, which is 500 pips. Tá a bá fẹ́ wò pé okay o, 500 pips yìí o, èló ló máa jẹ́, èló ni màá fi pa? Lot size òun ló máa sọ fún wa ní iye tí a máa fi pa. So a ní oríṣiríṣi lot size. Òun náà, a máa gbé òun náà sẹ́gbẹ̀ẹ́ kan báyìí tẹ́ pé a sì máa wò ó nípa lot size, pips àti leverage. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó ní ṣe pẹ̀lú ìṣirò. So a nílò láti ṣàlàyé fún wa bí a ṣe ń ṣe ìṣirò lot size, pips pẹ̀lú leverage. So next, a ní swap. Swap yìí náà jẹ́ charges. Mo sọ fún wa pé spread yìí jẹ́ charges, swap yìí náà wá jẹ́ charges. Àmọ́ charges eléyìí wá jẹ́ pé tí a bá fi trade wa lẹ̀, bóyá a rà ní àbí a tà, a wá fi trade yẹn lẹ̀ kó di ọjọ́ kejì, broker wa náà máa yọ owó wípé àwọn bá wa ń wo trade wa o ní àkókò tí àwa ń sùn. Òun ló ń pè ní swap. Overnight charges. Overnight charges òun là ń pè ní swap. Eléyìí náà jẹ́ owó tó kéré. Àmọ́ tẹ́ bá enter trade tẹ́lẹ̀ pé ọjọ́ yẹn náà lẹ close trade yín, ẹ ò ní san swap, ẹ ò ní san swap. Àmọ́ tẹ́ bá ti lè fi trade yín tó ti di ọjọ́ kejì, ẹ máa san swap fún broker. Àwọn broker wa máa gba charges tí à ń pè ní swap. Ó jẹ́ owó kékeré, owó kékeré ló jẹ́. Mo ti sọ fún wa pé ara ìdí tí a lè fi trade forex òun ni low transaction cost. So iye tí wọ́n máa charge wa Lórí swap, ó jẹ́ owó kékeré, kò kí ń ṣe owó tí ó pọ̀ tí ó máa pa wá ní ara. Ṣé ó yé wa?
Bẹ́ẹ̀ ni sir.
Èyí tó wá gbẹ̀yìn ẹ̀ ní base àti quotes. Base àti quote yìí, ó ní í ṣe pẹ̀lú owó orílẹ̀-èdè fúnra ẹ̀. Torí tí a bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní trade, a kàn ní sọ pé ọmọ Nàìjíríà ni mí, owó orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni mo fẹ́ máa trade, àbí mo fẹ́ràn Amẹ́ríkà, dọ́là nìkan ni mo fẹ́ máa trade. A ò lè dá owó orílẹ̀-èdè kan trade. Ó gbọ́dọ̀ jẹ́ owó orílẹ̀-èdè yẹn a máa wá fi papọ̀ mọ́ owó orílẹ̀-èdè míì, èyí tí à ń pè ní currency pairing. Bíi pé tá a bá mú nǹkan méjì, tá a wá pa wọ́n pọ̀, fún àpẹẹrẹ, owó orílẹ̀-èdè Nàìjíríà àti owó orílẹ̀-èdè, ká sọ pé South Africa, a wá pa méjèèjì pọ̀. A ti sọ fún wa tẹ́lẹ̀ pé forex trading ní ṣe pẹ̀lú pé à ń rà, à ń ta owó. Ká wá sọ wípé bóyá à ń lọ sí orílẹ̀-èdè South Africa, a dẹ̀ jẹ́ ọmọ Nàìjíríà, owó orílẹ̀-èdè Nàìjíríà la máa kó dání. A kó náírà dání, ká sọ pé bóyá a kó ₦3 million, a kó dání. Ṣùgbọ́n tá a bá ti dé South Africa, a ò lè ná náírà yẹn ní South Africa torí kò ń ṣe owó tí wọ́n ná ní orílẹ̀-èdè yẹn. Ìkan tá a máa wá ṣe ni pé a máa lọ sí ọ̀dọ̀ wọn bureau de change, àwọn tí wọ́n máa bá wa exchange owó wa sí owó tí a lè ná níbẹ̀. Tá a bá débẹ̀, kí la máa ṣe? A kó náírà dání, a fẹ́ gba South Africa rand. A máa wá mú, ẹ mọ̀ pé scenario yẹn ni wípé a fẹ́ ta náírà, pé mo fẹ́ ta owó ọwọ́ mi yìí o láti fi ra owó orílẹ̀-èdè yín. Nǹkan tá a ṣe ń bẹ̀yẹn sì ni káràkátà, forex trading. So ìyẹn ni bíi physical one, ṣùgbọ́n eléyìí tí àwa wá ń kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀ yìí, orí ẹ̀rọ ayélujára la ti fẹ́ ṣe. Ẹni tó ń rà á àtẹni tó ń tà á, a ò rí sójú, ṣùgbọ́n a ti mọ àwa tá a jọ ń kópa nínú ẹ̀: commercial banks, central banks, hedge funds, investment managers àti retail trader. A ti mọ àwa tí a jọ ń kópa nínú ọjà forex, àmọ́ a ò ríra wa sójú. So nígbà tí ẹ̀yin bá rà, èèyàn kan ní láti máa tà. Nígbà tí ẹ̀yin bá ń tà, èèyàn kan ní láti fẹ́ rà. So ni mo yẹ fún wa ní àpẹẹrẹ pé a fẹ́ lọ sí South Africa, a kó náírà dání, a máa ta náírà yẹn láti lè fi ra owó orílẹ̀-èdè South Africa. So eléyìí wá ní pèsè pẹ̀lú base and quote mo pè fún wa ní currency pair, currency pair. So àkókò wa ti tó, mo ní fẹ́ jẹ́ kí ká máa sọ̀rọ̀ lọ kí àkókò yẹn wá cut àní less than 5 minutes. So ní next class wa, a máa tẹ̀síwájú láti currency pair yìí, àti màá lè ṣàlàyé base àti quote fún wa nínú currency pairing. So ṣé a ní ìbéèrè kò tí mo ti sọ láti ìgbà tí a ti bẹ̀rẹ̀? Ṣé a ní ìbéèrè lórí ẹ̀? Mr. Muideen Ọpẹ́yẹmí, ṣé ẹ ní ìbéèrè? Mr. Bello Taofik, ṣé ẹ ní ìbéèrè?
Yes, sir. Actually, hello sir, mo ní ìbéèrè sir.
Okay.
So mo fẹ́ kẹ́ tún bá mi ṣàlàyé bid yẹn dáadáa sir.
Bid àti ask price.
Bẹ́ẹ̀ni.
Mo sọ fún wa pé bid jẹ́ iye tí àwọn tí wọ́n fẹ́ ń rà, tí wọ́n fẹ́ ra owó. Ask, ok, ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ. Owó orílẹ̀-èdè Nàìjíríà náà ni màá lò. Ẹ ní dọ́là, dọ́là lẹ ní dání, bóyá èèyàn yín láti ìlú òyìnbó wọ́n fi dọ́là ránṣẹ́ sí yín, physical dollar. So ẹ wá gbà á, ẹ dẹ̀ mọ̀ pé ní Nàìjíríà ẹ lè ná dọ́là. Ẹ fẹ́ lọ ṣe kí ni? Ẹ fẹ́ lọ change ẹ̀ sí náírà. Nǹkan tẹ́ fẹ́ lọ ṣe ni pé ẹ fẹ́ lọ ta owó ọwọ́ yín ni. That is that. Ẹ fẹ́ lọ tà á láti lè fi ra ìmíì. So tẹ́ bá wá débi tẹ́ ti fẹ́ tà á, àwọn ẹ máa sọ fún yín pé iye táwa fẹ́ rà á leléyìí o. Ask price ní iye tí ẹ̀yin fẹ́ tà á. Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ fẹ́ ta owó ń sìn.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ̀hẹ́n. So ẹ máa pé bóyá ọ̀dọ̀ àbókí lẹ lọ, àbókí o, Kàdánkàdá àbí báwo la ṣe sọ ẹ yá, mo fẹ́ ta dọ́là. Òun ó máa sọ iye tí ó fẹ́ ra dọ́là yẹn, ó máa sọ iye rate tí wọ́n ń rà á. Wíwá ọ̀gá o, na 1,500. Èyí máa wá sọ pé irọ́ o, na 1,600 àbí na 1,000 kìíní kan. Ẹ tí jọ ń ṣe kíni, ẹ tí jọ ń ná ọjà. So èèyàn tí ó fẹ́ rà á, òun ni bid. Èèyàn tí ó fẹ́ tà á, òun ni ask. Èèyàn tó dẹ̀ fẹ́ tà yẹn, owó ẹ̀ máa ń pọ̀. Àwa la fẹ́ tà nǹkan, mo fẹ́ tà ní 1,600. Èèyàn tó fẹ́ rà á lọ́wọ́ mi wọ́n á ná sí 1,500. Ṣóyé báyẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀hẹ́, èèyàn tó fẹ́ rà lọ́wọ́ mi wọ́n á ná sí 1,500. So èmi tèmi fẹ́ tà á ní 1,600. Ìyẹn ni ask price for sellers. Àwọn tó fẹ́ tà á ló ní ṣe pẹ̀lú. Àwọn tó fẹ́ rà á, àwọn ni bid. Ìgbà iye báyìí la fẹ́ ra, iye báyìí la fẹ́ ra, ẹ fún wa ní 1,550, ẹ fún wa 1,590. Oríṣiríṣi ẹlòmíì lè wà bẹ́ẹ̀, kò ṣe pé bóyá owó ẹ̀yọ̀ kan o.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀hẹ́, ẹlòmíì lè nígbà 1,590, míì lè wà 1,570. Èèyàn tá a bá feel comfortable, òun la máa tà á fún. So àlàyé tó wà láàrin bid àti ask price nìyẹn. Tá a bá ti dé stage tá a ti máa lo trading application wa, a máa fi price yìí ràn wá lórí ẹ̀. Ẹ máa rí ask price, ẹ dẹ̀ máa rí bid price. Ẹ máa rí pé wọ́n yàtọ̀ síra wọn. Ask ó máa ń pọ̀, bid ó máa kéré. Ṣó yé báyẹn?
Ẹ̀yin àwọn ẹni tó fẹ́ ra owó, wọ́n máa ń pọ̀ ju àwọn ẹni tó fẹ́ ta owó lọ.
No, àwọn ẹni tí wọ́n fẹ́ ra owó, owó wọn, iye tí wọ́n fẹ́ rà á ó máa ń kéré sí iye tí àwọn tí wọ́n fẹ́ tà á. Ẹ get, ẹ fẹ́ lọ ra ọjà ni, ẹ fẹ́ lọ ra ọjà, so ẹ lè fẹ́ rà á ní iye tí wọ́n bá pè fún yín, ẹ fẹ́ ná ọjà.
Normal.
Ẹ̀hẹ́.
Normal.
So ẹ̀yẹn ni bid.
Okay, sir. Okay. Thank you, sir.
Yeah. Ṣé yóò bá yẹn?
Hello, sir.
Yeah, Mr. Muideen.
Bẹ́ẹ̀ni, sir.
Èmi nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ kú wa fún, kẹ́ bá send fídíò yẹn padà sí group kó lè bá tún jẹ́ àǹfààní fún wọn.
Ẹ bẹ́ẹ̀ ni, gbogbo kíláàsì tá a bá ti ń ṣe, gbogbo ẹ̀ ló wà recorded, gbogbo ẹ̀ làwọn máa send sí wa nínú group, tó yẹ pé bóyá network wa ó ń dí wa lọ́wọ́, àgbọ́ àwọn ibì kankan tá a ti ṣàlàyé, tàbí pé àkókò yẹn à ń ṣe nǹkan míì, a ò fi taratara wà nínú class, a máa ní a ní oore ọ̀fẹ́ láti tún tún wò. So bí eléyìí ṣe wà báyìí sìn, ó wà recorded, a máa send ẹ̀ sí orí group tí a fi wá sí láti lè tún tún wò. Tá bá wá tún ní ìbéèrè bí alára nǹkan tá bá tún wò ń bẹ̀, ẹ̀ kọ́lẹ̀, tó bá di next class, ẹ̀ lè wá béèrè nǹkan tẹ́ bá fẹ́ béèrè.
Ó ti yé, sir.
Yeah. Ok, ṣé ó ti tán àbí a tún ní ìbéèrè?
Èmi ò ní ìbéèrè kankan mọ́, sir.
Alright.
Èmi ò ní ìbéèrè kankan.
Alright, so a máa pàdé ní next class wa tó jẹ́ ọ̀la.
Time wo ni lọ́la, sir?
Same time yìí náà ní 3 to 4. So class wa is Tuesday, Wednesday, Thursday. Tuesday, Wednesday, Thursday, 3 to 4, 3 to 4, 3 to 4.
Wednesday. Okay.
Yeah.
Ọ̀dà sir. Thank you, sir.
Alright. Ó dàbọ̀.